Dogun.
Tó bá dìjà kó dìjà.
Tó bá lè dogun kó dogun.
Tó bá dìjà kó dìjà. Bàbá mi.
Ó Àkànbí.
Bàbá mi.
Mò ń jẹ́ ọ.
Àmọ́ èrò bẹ́ẹ̀ mọ bí ṣe ń dùn mí o. Tí àìsí ń lé mi ló wá jẹ́ kí àwọn ìlú fi rẹ́dẹ̀rẹ́dẹ́ rẹ́ alójú ni. Látàyè ti dáyé la ti mọ̀ pé ìdílé wa iní ìjòyè ọ̀tún.
Bẹ́ẹ̀ ni.
Bó mo ṣe wá wò sùn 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 ọ̀sán kan òru kan tí wọ́n wá sí oyè ọ̀tún kúrò ní ìdílé wa tí wọ́n wá sí lọ bòmíì tẹ́yìn náà sì ń wò bá wọn.
Àkànbí.
Bàbá mi àní gbà.
Àkànbí. Ọ̀rọ̀ oyè ọ̀tún ó mà ti di nǹkan míì. Ó mà ti figbá kan bọ̀ kan nínú. Ntẹ́mi mọ̀ dájú ni pé àti Súnkànmí àti baálẹ̀ ìtàn bò ó fẹ́ẹ́ tú ta bí rọ́bà lọ lógún ọdún ọjọ́ kan báyìí lòótọ́ ó dè bọ́ wà bá a. Ọjà fi gbogbo ẹ̀ sọ́dọ̀ Elédùmarè kó ṣèdájọ́.
Bàbá mi.
Mò ń jẹ́ ọ.
Tí ẹ ní táwa gan fi ń ṣera wa lọ́pọ̀ tá a bá tí ì pa àjànàkú ká mú wo rẹ̀ ká tì í bọlẹ̀ àwọn ẹran kéékèèké kò ní lè sá fún wa.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi jáde nǹkan rú jáde.
Irọ́ o, Àkànbí mo fẹ́ o. Wọ́n gbà owó ilé wa o. Mo mọ ọ̀rọ̀ ọmọ tó ń ṣe o. N ò fẹ́ o. Mo ti sọ fún ọ kó o já fi gbogbo ọwọ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Elédùmarè kó ṣèdájọ́. Dákun, àbúrò rẹ ń kọ́ Àríkẹ́.
Ó lóun fẹ́ dé àárín àbá, ó lóun fẹ́ yọjú sáwọn ọ̀rẹ́ òun.
Tábúrò rẹ ń bá dé, bó kó bá ṣe lọ ìwọ àti ẹ̀ ẹ lọ. Bó bá yìí ti ṣe lọ tó bá yìí dìdájí òwúrọ̀ la kẹ́ ètè lọ kẹ́lẹ́ bá ń wo kó mi wò. Kò jẹ́ bó ti jẹ́ o. O gbọ́ mi tí mo sọ, wọlé kó bá ń gbẹ́mù mi wá. Ó káre o.
Ẹ̀yin Alákìjà, ǹjẹ́ jẹ́ bọ̀ wípé àwọn àlùmọ́ọ́nì tí mo ní wá kó lu wájú omi ẹ̀ mà tí ìrọ̀wọ́ tèmi fa.
Ọ̀tún ìlú.
Alákìjà.
Ọkàn rẹ balẹ̀. Gbogbo àlùmọ́ọ́nì la ti kó ránṣẹ́ sókè òkun. Àti kó ránṣẹ́ sáwọn òyìnbó, wọn bá ń sọ́dowó. Tí a bá ti wá sọ́dowó, àwọn òpin tiẹ̀ kàn ọ́. Àbọ̀ tó níṣẹ́ mi mú wá ni.
Ibi tí mò ń lọ gan-an nu. Ẹ̀yin wọ́n rò wípé mọ̀tà ti wá kó àlùmọ́ọ́nì ìlú wa tán, ẹ tún jẹ́ ká tún bọ́ sórí àwọn ọmọ kéékèèké, ẹ̀ka tó jẹ́ àwọn ọmọ kéékèèké náà kó ká wá sọ fáwọn òbí wọn pé kí wọ́n wá fowó tùlùtùlù gbà lọ́wọ́ wa, ìyóò tó dowó fún wa.
Ọ̀rọ̀ lọ tó lù tó. Ọ̀nà yìí wọ́n tún dá sówó.
Ọmọ ibi tí mò ń lọ, ọmọ ibi tí mò ń lọ.
Ọ̀nà wo láàgbà á fi wò?
Ẹ̀yin tó bá ṣeé ṣe ká bẹ̀rẹ̀ lónìí gan, òní ní bá pé á bẹ̀rẹ̀, ṣùgbọ́n kò lè ṣeé ṣe lónìí. Ẹ̀yin ọ̀la lèmi ò fi káwọn ọmọ tèmi kúrò nílùú ìlú orí mi gẹ́gẹ́ jí ẹ gbé.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí ọgbọ́n la wo. Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Ṣùgbọ́n ọ̀tún lọ́fẹ̀ẹ́ mú ẹ̀yin nígbà tí wọ́n ìdìrọ̀lẹ́ ọ̀la yìí ti wá salami fún ẹja wá ní bóyá bí wá bóyá bí ọ̀túnla.
Ọ̀túnla.
Ẹ̀ ń yo.
Jíngolo. Jíngolo.
Bàbá.
Máa fi tí kọ́ńtọ́tún lù ú yí o. Táwọn yòókù rẹ bá ti dé, iṣẹ́ títí di aláṣẹ jẹ́ o.
Òwò tí ọmọ aláṣẹ la wá bá.
Táwọn ọmọ gbajúmọ̀ gbajúmọ̀ wà nínú àwọn ọmọ ìlú táwa kò nù.
Àwọn gbajúmọ̀ náà wà ń bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n gbajúmọ̀ wọn gbajúmọ̀, wọn lówó wọn lówó. Èyí tó lọ́n bá pé kí wọ́n rọ́mọ tí wọn kó àkọmọ wọn fún wọn. Èyí tí wọn bá sì rọ́mọ tí ẹ kó àní kó fún ọ lọ́fẹ̀ẹ́ o. Bó ṣe ká sá wọn lékìrí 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 ká sì tẹ̀kìrí wọn ká sọ́dọ̀wọ́.
Àfi ní sàṣedànù.
Ẹ yọ.
Tiẹ̀ rí ọdún ìlú.
Alákìjà.
Inú ọmọ àfi dá sówó bọ̀ náà. A lè ṣàṣedànù kankan. Gbogbo tó tó kò tó owó wọlé àtibẹ̀. Ọdún ìlú àwọn àbọ̀ sa gbogbo ẹ̀ papọ̀. A kàn kó fún ọ lódìdí. Bàtọ́ bá fi wá gbà báyìí, kìkì yóò jẹ.
Ojú wa wá yẹjú.
Kò mọ
Kò mọ yẹ ní àti nípa títí wọn àlùmọ́nì tẹ wá kó náà.
Màmá mú Fọkànbalẹ̀, fọkànbalẹ̀.
Ẹ má gbàgbé mi o. Alákìjà.
Fọkànbalẹ̀.
Alákìjà.
Ọgbọ́n fọkàn ló tún wí ni. Ọgbọ́n bàbá. Ó mọ̀ tó rìn mí jà fún.
Ó mú iṣẹ́ tuntun wá ní bàbá.
Ó jálọ jálọ jálọ. Nǹkan kàn sí ni pé ọ̀tún ìlú ó ti fẹ́ràn ara rẹ̀ ju ọ̀gbọ́n tó fẹ́ ìlú tó ń òun kọ́ ọmọ tiẹ̀ kó ńlẹ̀.
Ìmọ̀ tara ẹnìkan.
Òsín tó kà wá. Iṣẹ́ tó gbé fún wa ọ̀rọ̀ òjíṣẹ́ wa. Ní tí mo wá yíwá ṣe ń tèmi.
Ẹni iṣẹ́ tó rí fi rán wa là ń ṣe.
Èwo lókè.
Ọ̀nà tó sálà fún wa là ń tọ̀.
Òṣùpá òkú alẹ́ o, ọ̀run ò ṣe bí ọjà, bàbá ẹ̀ lọ ń bá lọ lówùrọ̀ màdé lálẹ́. Òṣùpá òkú alẹ́ o, ọ̀run ò ṣe bí ọjà, bàbá ẹ̀ lọ ń bá lọ
Ẹ ǹlẹ́ o.
Kárólé o. Kárólé bàbá o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú kàlẹ́. Kárólé bàbá. Ó ti tó.
Olóyè ọ̀tún.
Kárólé bàbá.
Òsì oyè.
Kárólé bàbá.
Tẹ̀bẹ̀lẹ̀kún tẹ̀ ń bá káàkiri láti ìgbà yìí wá tó bí ẹ̀kẹ́ ti wáwọ̀ ẹ̀ bọlẹ̀.
Kábíyèsí. Kábíyèsí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé èmi olóyè òsì mi ì sí lẹ́yìn alábòsí, bẹ́ẹ̀ ni mi ì sí lẹ́yìn tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Gbogbo wa la mọ̀ pé ó rí àpótí tí kinní burúkú ìjókòó sí kò tọ́ sí. Bẹ́ẹ̀ ni.
Tó o wá rò pé ìwọ ló rò pé kò tọ́ sí i. Èmi finú tán. Mo finú tán olóyè ọ̀tún. Pé àjọ máa ṣe ìlú yìí tó máa dáa ni.
Kárólé o. Kárólé o. Bàbá dé ọkọ ìlú. Ẹ dákun, ẹ bá ń bá olòṣì tẹ́ ẹ pè lólóyè òṣì, ẹ bá ń bá sọ̀rọ̀. Ó yẹ ìsìtánà rí mi máa ń nú ààfin. Ṣé oyè tí mo jẹ sí bàbá alákùn bàbá rẹ ló tọ́ sí ni? Oyè tí wọ́n já àrùn àmújẹ yìí kí ló kàn ọ́? Ẹ bá ń sọ fún o, wọn ò ráyè o.
Òsì oyè.
Bàbá.
Kí wá ló tún ṣẹlẹ̀? Ó tún lò lẹ̀kẹ̀ wá sáàfin ni.
Bàbá òní ṣe lòlẹ̀kẹ̀. Ní mo ṣe pé tánà díwá tí wọ́n fẹ́ ṣe òní jẹ́ wọ́n kó kó lé bọ̀rọ̀, wọ́n kàjú kó lé ni. Olóyè àbọ̀rùn pàǹdà.
Ó dáa, mo ti Ẹ wo, ẹ jẹ́ ká wá wẹ̀ bọ̀lẹ̀.
lẹ́nu rẹ̀.
Àṣìpa.
Kárólé o bàbá.
Àṣìpa.
Kárólé bàbá.
Àṣìpa.
Mo wà pẹ̀lú yín, kárólé bàbá.
Ó yẹ kó ti bá wọn parí ẹni tí wọ́n ń fà láàrin ara wọn yìí.
Ẹ baálé ọkọ ìlú olúkálukú àbí tiẹ̀ lọ́rùn kí lẹ pè àti ẹ dákun, ẹ fà àwọn eléyìí lẹ́wọ̀, ẹ dákun o. Tí ẹ bá pè àti gangan ẹni ẹ sọ, ẹ dákun. Ẹ dákun.
Èyí tí mo pè é sí, èyí tí mo pè é sí gangan, olóyè ọ̀tún.
Kárólé o.
Àṣìpa. Òsì oyè.
Kárólé bàbá.
Gbogbo àlùmọ́nì wa náà ti fẹ́ kó tán. Mo tún wá gbọ́ ní ìrọ̀lẹ́ àná pé wọ́n tó kó àwọn ọmọ kan. Pé kò kàn mí, kò kàn mí, yóò padà kàn wá o. Èmi báyìí ọmọ kan mo ì tí ì ní.
Èmi ń kọ́.
Ọmọ ní pé wọ́n wà padà wá jí gbé.
Mélòó lè mi rà bí?
Ìyẹn ni mo fẹ́ ká.
Ẹ̀yin ọkọ ìlú, ẹ já ronú kinní kan o. Ó mọ̀ jẹ́ wípé olórí burúkú tó yóò wà níbi tí mo wà yìí, ó ní oògùn mọ́nú tí iná dán sí àìsàn táwọn ṣẹlẹ̀ àbí wò nù lúwọ́ kárólé. Ẹ já ronú dáadáa o.
Baálé ọkọ ìlú, baálé ọkọ ìlú, olóyè ọ̀tún, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù Ọlọ́run.
Ìwọ bẹ̀rù Ọlọ́run.
Ẹ wò ó, gbogbo wa ni kẹjá.
Èmi wí o.
Ẹja fi kí gbogbo wa kí bẹ̀rù Ọlọ́run wà lọ́kàn wa. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ ká ṣe báyìí, ẹ lọ rò, ẹ lọ forí, ẹ lọ finú konú, ẹ forí korí, èyí tá bá ṣe sí, èyí tá bá ṣe sí ni ẹ lọ ro olóyè ọ̀tún, àṣìpa, Òsì oyè, ẹ lọ finú konú, ẹ gbé ìjà sẹ́gbẹ́ kan, ẹ finú konú, èyí tá bá ṣe sí, èyí tá bá ṣe sí ni ẹja tètè mójútó.
Baálé ọkọ ìlú.
Ṣẹ gbọ́, kẹ́ tètè wá fún mi lésì. Èyí tá bá ṣe sí kẹ́ tètè wá fún mi lésì o.
Kárólé o bàbá.
Ẹ̀yin wo olóyè òsì.
Olóyè ọ̀tún, olóyè ọ̀tún, Ìwọ ni wọ́n lọ sórí ààrẹ.
Lọ́sọ̀rọ̀ rẹ. Lọ́sọ̀rọ̀ rẹ gidigidi náà pè.
Iná nìkan ọmọ pé ìráyè gbogbo òsì pé ìgbádùn de gbogbo.
Ọgbọ́n ló fi máa lérí olórí ibú.
Olórí sẹ́yìn ó ṣiṣẹ́ sì jẹ́ ìlú ọ̀tọ̀ báyìí. Níbo ló tó ń gbà náà wọ́n jí ọgbẹ́ ọgbẹ́ yìí. Owó wọn dàgbà bẹ́ẹ̀ lọ.
Èmi ní baálẹ̀ wa sọ pé mò ń dá lóru nítorí pé àjọyọ̀ ọ̀tún, àjọyọ̀ ọ̀tún, èmi nítorí oyè àti èyí Súnkànmí náà tí ń bokọ̀ mi jẹ́, Elédùmarè bá ń bokọ̀ rẹ̀ jẹ́ o. Èmi kò burú, Elédùmarè ó ṣèdájọ́, kò burú.
Látàwọn tí mo ti wà ní ibi mi ń dẹ́rù báyẹn. Alákìjà táwọn báyìí tí bá sì rí yóò máa lọ o. Alákìjà.
Ọ̀tún ìlú.
Mo ti wà ní ìsìnkú tí ń dúró dí ọ.
Ọ wà ní ìtìpẹ́ bò.
Mo ti ń pè yín.
Iṣẹ́ rẹ kọ́ nìkan mò ń jẹ́. Èmi àtàwọn ọmọ mi la lọ bí kẹta lọ ṣiṣẹ́.
Alákìjà sí òsì.
Yóò bá gbogbo wa. Ìwọ náà tún lè gbérù alátẹ̀yìn ni.
Ṣé wáyé kọ́ jẹ́rìí mi?
Àwọn yẹn kan sọ pé ní ṣe ní jàǹbá.
Yorùbá wòye jẹ́rìí Yorùbá.
Bóò ni gbogbo pẹ̀lẹ́ tí wàá ṣiṣẹ́ yín nínú ìlú wa lánàá.
Èmi èfi iṣẹ́ falẹ̀, mo ti kó gbogbo wọn, mo ti kú wọn, mo ti kó gbogbo wọn lẹ̀.
Kò jẹ́rìí rẹ̀. Àwọn náà mo ní kí wọ́n á fojú bàgbọ́lẹ̀ kún sí.
Àwọn bẹ ń yẹ, wọ́n bẹ ń yẹ̀wò agbára mi bẹ̀rù. Ọ̀fẹ́ fojú gan ni wọn.
Ẹ̀yin bá fojú gan ni wọn.
Ọdún ìlú ìwọ tí mo mọ̀ àbọ̀ fẹ́ fojú kà wọ́n kọ́lé bàmú wò ló ṣe tóbi sí.
Alákìjà.
Ọ̀tún.
Sáà sáà ní gojú gan ni wọ́n ní gan ni àfíjí. Ìròyìn tá fojú bá.
Ọ̀tún.
Alákìjà.
Gbogbo ọgbọ́n rẹ ló yé mi.
Àá tó wà nǹkan mi ta kò mọ̀ sọ̀dọ̀wọ́.
Ọ̀tún ìlú.
Alákìjà.
Àwọn tó lọ fẹ́ ríre o, ọ̀rí pé lẹ́ẹ̀kún.
Ilé kódà.
Àwọn rèé o. Ọ̀rí pé lẹ́ẹ̀kún.
Ẹgbẹ́ lórí ẹgbẹ́ lórí mi sọ̀jà rẹ̀ tani bàbá ń tani bí mo fò. Alákìjà fún jẹ́. Alákìjà.
Ìwọ ló dé tó ń wò fòfò.
Ọ̀ wojú mi ọ̀wé tí ọmọ yín ni.
Òtún tó kàn mí kojú rẹ̀, iṣẹ́ lèmi ń ṣe.
Ọmọdé rẹ̀ lọ́mọ àbúrò mi rèé. Alákìjà.
Ó rà nífẹ̀ẹ́ yẹ̀ sínú.
Àyọ̀ ìmọ̀ mi lè yọ ìmọ̀ mi lè. Alákìjà.
Èyí tó bá ti wọ bíi ti dowó.
Ìgbà tá a pọ́ ọmọ ọ̀gbẹ̀rì, a gbọ́dọ̀ pọ́ máa wọ bẹ́ẹ̀.
Wọ́n lọ máa wọ ọmọ ọ̀gbẹ̀rì lélẹ̀ jẹ́ lọ́dọ̀ mi.
Àdàkùn ló jà sí máa dákun kí mo mú lọ.
Ọdún gbà ọdún mọ̀jẹ̀ mọ̀jẹ̀ láì fi ẹ̀fà. Sanwó.
Wọ́n lọ gbé kódà kí ni kí n ṣe báyìí?
Ọ̀ sanwó ni. Fọ́ọ̀mù kan mú wá.
Èmi ò lówó tó jọ san o. Àwọn máa fowó gbọmọ lọ́dọ̀ rẹ̀.
Ọ̀ lówó tó san. Ẹ̀ ká sàtà.
Sẹ́kọ̀ọ́ mi owó tó sàtà. Alákìjà.
Bàbá ti lólú àsàtà ni.
Mọ̀jà sàtà dákun ọ̀rọ̀ kí ni kí n ṣe?
Nǹkan tí mo lè fi ràn ọ́ lójú pé ká sàtà lọ.
Mọ̀jà sàtà, mọ̀jà sàtà.
Ọ̀rọ̀ tó sọ́njọ́ kìíní ẹ̀ tí ò bá ti rówó wá mọ́mọ́ rẹ̀ ká sàtà.
Mo mọ̀ dáràn báyìí.
Yá sàtà o.
Ó dá kí ni kí n ṣe? Kí ni kí n ṣe?
Ọ lọ wówó wá ni.
Mi wà lówó lọ́wọ́.
Owó rẹ tó fẹ́ gbà lọ mi jẹ́ ń yọ owó orí kan bẹ̀. Kí n yọ kò nù rẹ̀.
Mo tún wá yọ owó ooru owó ooru dákun.
Bó bá ti mọ̀ pé yóò dùn já sàtà.
Mọ̀jà sàtà dákun. Ó dá ó dá ẹ̀ ó dá yọ kó bẹ̀ kó bẹ̀.
Ó yá mú ọmọ mú.
Wọ́n kó ìdájà ẹ̀ báwo mi wáyé dèrú ẹ̀ mọ̀ ìfọ̀ káàkiri ẹ̀ mọ̀ tí wọ́n jí gbé káàkiri ẹ̀mí ẹ̀ ló ń bọ̀. Bàbá rẹ̀ kọ́, bàbá rẹ̀ kọ́.
Ẹ lọ máa pariwo yín bẹ́ẹ̀, lọ máa pariwo yín bẹ́ẹ̀. Ṣé ẹ̀yin yòókù? Wọ́n ti fún yín lómi mu? Ẹ ti fún yín lómi, omi tẹ́ ẹ mu kù lẹ́jẹ̀ mu mi. Bí mo bá ti wá gbé owó wá kí wọ́n wá gbẹ̀ ń lọ mi, wọ́n ṣàyìntà ni. Ìjọ wà á lọ.
Sọ́ta sọ bàbá rẹ̀ ńkọ́, délé bàbá rẹ̀ ńkọ́. Ọ̀rí bí ṣe wọ̀ mí gbogbo owó ayédèrú bọ́ ṣe wọ́n èrò wọ́n jí ọgbẹ́ bọ́ ẹ bọ́ lánàá rẹ̀ sọ̀rọ̀ pọ́mọ̀ tún ní tí wọ́n jí ọgbẹ́ ni bọ́ ṣe tí bí kọ́ sí tí náà lókè fi wé gbàgbọ́ pọ́n fúrọ̀ kódà.
Igalo, wọ́n dúró tàwọn ọmọ ń bẹ̀ ń wo, kọ́ dúró tì hàn. Wọ́n jẹ́ ẹnì kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ mìíràn o.
Alákìjà ò dáhùn.
Ọ̀tún.
Alákìjà.
Mò ń gbáriwo rẹ̀ tí ìtún kọ́ láà ni.
Kì í ṣe pé ń ká mi lára ẹ̀yìn ọ̀rọ̀ kan ló jẹ́ ń dúró dé ọ ní.
Láà mi.
Àwọn ọmọ tí mo wọ́n mẹ́rin ìrọ̀ ọmọ ọba ń bẹ́ o, kò sọ́mọ asípa ń bẹ́ o, kò sọ́mọ lúkọ̀sì ń bẹ́ o, bẹ́ẹ̀ ti sọmọ àwọn ìwọ̀n yóò ń bẹ́ kò ní káwọn lára láti wá fowó gba àwọn ọmọ lọ́dọ̀ rẹ o. Àádọ́mọ fọ̀rọ̀ mi bò mọ́lẹ̀ ni. Ẹ̀yìn ọ̀sán nígbà tí mo rọ́mọ tèmi bẹ́ẹ̀ nísìn mo tètè ara mo sì gbà lọ́dọ̀ rẹ. Ẹ̀kọ́ ọmọ bọ́ọ̀sì sí o, tọ́ ọmọ bọ́ọ̀sì lọ́jọ́ ọmọ ọba, ọmọ lúkọ̀sì àtọmọ asípagbé o.
Ọ̀tún. Aláṣìdè mi mà ti sára rẹ̀. Yín mọ̀ bí ń ṣe wọ̀lú wá tí ń tún wá tàwọn kọ̀ọ̀kan. Wọ́n dá wọn padà wáyà yín. Owó yóò fi bú gọ́gọ́.
Mo jẹ́rìí rẹ.
Torí mo mọ̀ pé torí owó náà ni.
Torí.
Ọ̀tún. Wọ́n sì yọnu, ń wà kan ṣe sí.
Ọ̀dà kíjà.
N ó ṣe ọ dáadáa. N ó ṣe ọ dáadáa.
Ìṣọlẹ̀ ọ̀ ìdílé lókè fẹ́rẹ̀ gbàgbó. Owó ṣe pọ́n pọ́n fúrọ̀. Ẹ̀yin ọkọ̀ ìlú, mo gbọ́ pé ẹni yọjú sí mo fi sáré wá.
Níta ìjọsọ lánàá alárẹ̀mú tí ń dà lóru tí wà ní kí n gbé sí mi. Mo ti ní káwọn ọ̀dọ́gá yìí lọ gbé.
Wọ́n ti gbé.
Ó ti wá ní túbú.
Wọ́n ti gbé.
Ibi tí ó kù sí ló wà yẹn. Ibi tí ó kù sí ló wà.
Ibi tí ó kù sínú. Ẹ kò dá kí ẹ máa dà lóru. Àbí kí lẹni mo wálẹ̀.
Èlú tí mò ń jẹ baálé lè lórí. Kẹ́nìkan á máa kó gbogbo èèyàn tó wà ó ti wà ní túbú.
Ìwà burúkú nù.
Mo ní sọ fọ́nù.
Wọ́n ti gbé báyìí.
Ó ti wà ní túbú.
Àmọ́ Àríkẹ́, tí mo ṣe bá oko bàbá wa ẹ̀kọ́ tẹ́ lọ́rùn o, Oko yìí ti kún jù. Ṣé àìsí ilé wa náà ló wá fa gbogbo ilé báyìí? Oko ìkún o. Ẹ̀yìn ẹ̀yìn níbo?
Àwọn ọmọdé mò ń gbọ́ yìí. Abẹ́ ẹ̀gbọ́n ni àbí kí ni bẹ́ẹ̀?
Àbá sì wà jìnnà sínú bí a wà yìí. Sọ́ni ọ̀nẹ́bí ni o. Kí a gbà wájú rẹ̀ ká lọ wo ní ìṣẹ̀lẹ̀. Àwọn ọmọ ń sunkún lọ́nà àní lóòótọ́. Àwọn ajínigbé ni o. Nínú ìlú yìí náà, táwọn iṣẹ́ láabi báyìí sì tó kù ní ìlú yìí. Ajínigbé nílùú bàbá mi. Ìmàlẹ̀ sí ọ̀nà bí òsì ṣe é gbà. Àríkẹ́, ká lọ wò bóyá àrọ̀ náà bá yọ lọ́nà ẹ̀yìn. Mo mojú yìí, òun náà ni mo mojú yìí. Ṣé bá rẹ̀ ẹ̀yin apọmọlẹ́kúnjayé tẹ́ ẹ̀ ń wá sínú ìlú wa láti wá ṣiṣẹ́ láabi? Ọwọ́ bọ̀ lónìí.
Dákun arákùnrin, èmi ló ń bá wí ni àbí ta ló ń bá wí? Torí èmi ò rí èèyàn kankan bì yìí o.
Irọ́, kì í ṣèwọ mò ń bá wí, ẹ̀ ń tọ́ ọpọ̀n sẹ́yìn mò ń bá wí. Wò ó.
Níyàn èmi náà.
Ìwọ wò ó, mo ti ń wádùn ọjọ́ òní tipẹ́, mo sì ti rí ọ lónìí. Wọ́n nà ọ́, wọ́n lu tayé rẹ bàjẹ́ débi pé wọ́n fi ọ ránṣẹ́ sáwọn yòókù rẹ.
Lémi náà.
Ìwọ.
Kọ̀mọ̀ bá mi mú kéèké.
Àti ẹ̀ ti pa ìwọ kíní burúkú yìí.
Olórí burúkú ọmọ lóhùn ọ̀pá mi. Olórí burúkú ara rẹ̀ ọmọ lóhùn ọ̀pá mi. Ìyá mọ̀ jẹ mí o. Àkànbí, Àkànbí, ìjọ́mọkùnrin tèmi gan ò tí ì tó. Mo gbọ́dọ̀ wá kún ìrìn ẹsẹ̀ mi kí n lọ kọ́ bí wọ́n ṣe ń gbọ́wọ́ ọjà, torí ìyá yóò gbọ́dọ̀ jẹ mí gbé. Mo gbọ́dọ̀ gba ìlú mi lẹ̀. Ẹ ǹlẹ́ arábìnrin, arábìnrin.
Ẹ ǹlẹ́ o.
Ẹ dákun, ẹ jẹ́ rí.
Tí ò ṣe wù.
Ah, rárá. Ẹ dákun arábìnrin, ẹ ǹlẹ́ o. Ẹ dákun, tó ọlọ́ya mò tí ń bọ̀. Wọ́n ń lé abúlé Ògùnpa. Ẹ dákun, ọ̀nà bo ni abúlé Ògùnpa?
Abúlé Ògùnpa lẹ ti dé.
Ìní mo wà yìí.
Lọ́ọ̀kan.
Abúlé Ògùnpa mo wà yìí. Ah, orí mi mo dúpẹ́.
Sí ò lé o bá.
Kọ́mọ̀ bá sí ni. Wọ́n júwe bàbá kan fún mi ní bàbá Atakóró. Bàbá Atakóró. Ayin.
Bàbá Atakóró.
Atakóró.
Tó bá jẹ́ bàbá Atakóró kan tí bẹ́ẹ̀ nù ìlú Ògùnpa wa yìí.
Bàbá yín ni.
Bẹ́ẹ̀.
Bàbá yín ni. Àbí ìwà mọ̀ yìí. Kí a fẹ́ gbin obì, obì ti lálẹ́ wú. Ẹ dákun. Òyìn tí mo gbọ́n pa bàbá wọn, wọ́n ní alágbára èèyàn ni. Akọni èèyàn sì ni. Wọ́n ní bàbá yìí a máa sọ ọ̀lẹ èèyàn, a máa sọ di alágbára. Ìdí inú tèmi náà fi wá tọ̀ bàbá yìí wá. Lóòótọ́, èmi náà máa ń gbọ́wọ́ kọ̀ọ̀kan o. Ṣùgbọ́n mo tó fẹ́ wá ìmọ̀ kún mọ̀. Mo fẹ́ jẹ́ kí bàbá yìí kí wọ́n ró mi lágbára, kí wọ́n sọ mí dakọ́ ní. Ìdí inú tí mo fi tọ̀ bàbá yìí wá sínú ìlú ẹ̀dá.
Ó sì dá yín lójú pé n tẹ́ ẹ sọ torí ẹ̀ lẹ ti wá bàbá mi wá?
Ó dá mi lójú. Ọlọ́run gbọ́.
Ẹ sì ní ara àwọn abínú.
Rárá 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 o.
Àbọ̀ ń ran yín wá lágbàdo bàbá.
Ẹ àìgbọ́dọ̀. Ìrànlọ́wọ́ bàbá Rárá.
Ó dá yín lójú? Ó dà, kò sábúrú. Tó bá jẹ́ pé lóòótọ́ n tẹ́ ẹ sọ ẹ fẹ́ rí bàbá mi.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò mú yín délé wa.
Ah, ẹ ṣé arábìnrin.
Tí ẹ bá wá ní bínú, tẹ́ bá lè jẹ́ kí a jọ mọ bẹ́sẹ̀ mi lọ, kí mo yín lọ.
Kò sí wàhálà. Ẹ ṣeun o.
Ó dá yín lójú?
Ó dá mi lójú.
Kì í sábúrú lẹ fẹ́ ṣe bàbá mi.
Láíláí o. Ìran mi ò ṣe é rí.
Ẹ já lọ.
Ẹ ṣeun.
Arákùnrin.
Ah, bàbá o.
Dìde dìde o, káre láì kú ìjókòó.
Bàbá o.
Tó bínú sí mi.
Ah, bàbá ń ò bínú.
Dákun má bínú.
Ah, rárá bàbá.
Ó ṣe nǹkan lọ nínú ìyẹ̀wù ni, ó sì pọn dandan kí n parí iṣẹ́ náà. Torí mo gbọ́ lẹ́ẹ̀gbẹ́ fún ẹni tó nílò iṣẹ́ náà lónìí. Ojú pẹ́ mi díẹ̀ kí n tó jáde. Ọmọ mi ló rí òun, ó ló lọ́rọ̀ tó fẹ́ bá mi sọ, kà sí nǹkan.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ ṣeun bàbá, Ọlọ́run ó jẹ́ pẹ́ fún wa. Ṣé ẹ rí mi tí mo tẹ̀ ń wò wájú yín, ìlú Ọlọ́ya ni mo ti wá.
Ah, lọ́hùn lọ́hùn.
Bẹ́ẹ̀ ni bàbá, ìlú mi ìlú Ọlọ́ya, a sì wà nínú ewu ńlá báyìí. Àwọn ajínigbé ni wọ́n ń da ìlú mi láàmú. Kódà wọ́n tún fín ìlú mi lápè. Lórí ọ̀rọ̀ àwọn ajínigbé yìí, orí rẹ̀ ni bàbá mi wà nínú ìdè báyìí. Èmi gan tẹ́ sí wọn wájú yín, ẹ̀mí mi ò dè. Kí ló jẹ́ ń wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá ló jẹ́ ń fẹ́ kan kéjì pé kí n tètè wá bí wọ́n sì gbára mi lẹ̀ lọ. Ló jẹ́ ń pàdé ọmọ yín, olówó á ròyìn yín fún mi. Ní wọ́n sọ pé akọni ní, wọ́n lẹ́ lóògùn. Wọ́n ní kódà ẹ̀tún máa ń kọ́yàn jà. Ìdí inú tí mo fi tọ̀ yín wá bàbá, ẹ dákun ẹ ṣàánú mi.
Arákùnrin.
Bàbá o.
Lóòótọ́ ìròyìn ò táfojúbà. Ilé agbára, ilé ògùn, ibẹ̀ gangan ló wà yìí.
Ah, ẹ ṣeun bàbá.
Akọni èèyàn ni mí. Alágbára ni mí. Èmi ní ìbéèrè kan tí wọ́n bi ọ́. Ṣé wo tí mò ń wò wájú mi só mòore báyìí?
Bàbá, wọn ò mòore.
Wọ́n lọ lójú pé
Wọn ò mòore.
Ẹ
Ó mórè o, ó mórè o, kò kàn mí. Èmi ètí torí kéèyàn sẹ̀sùn orí kí n tó ṣèyàn lóore. Ṣùgbọ́n ọmọdé yìí mọ̀ pé bó o ṣe débì tó o déwájú mi, gbogbo ìṣòro rẹ ó ti di pẹ̀tẹ́lẹ̀. Níwọ̀nba àgbà tí àwọn aráàlú rẹ bá ti rí ìtúsílẹ̀, tí ò sì pé ń jí wọn gbé mọ́, tí bàbá rẹ sì rí dáǹdè tó kù nù túbú, kò sí wàhálà kankan. Ó mórí kò mórí, ìyún ó dọ̀rọ̀ Ọlọ́run ọba tí wọ́n ń ṣẹ̀dá lẹ́san. Ṣùgbọ́n só o ṣe tán láti fira rẹ lẹ̀ fún ogun àti oògùn? Èyí tó kù tá a ṣe ní, òun ó mú ọ dé inú igbó kan. Inú igbó tí mò ń sọ yìí, ibẹ̀ la ti ń kọ́ ni bá a ṣe ń ṣe kí ni bá a ṣe ń jagun. Ǹjẹ́ o sáà mọ̀ pé àtogun àtòògùn méjèèjì ní ńlá ni lóògùn? Tí n bá mú ọ débẹ̀, ń fi hàn ọ́ bí ọmọdé rẹ ṣe lè di kí ni dàgbàlagbà lóòjọ́. Ó jọ ọmọ tí ń pè lọ́kùnrin tó wá rí tó bá di ní irú dédé àsìkò lọ́la. Máa bọ̀ wá bí wọ́n mú ọ lọ síbẹ̀, kò jù bá ń lọ.
Bàbá, ẹ ṣeun. Àmọ́ bàbá, tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ̀ ń sọ fún mi pé kí n lọ kí n padà wá.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, bóyá ọ̀rọ̀ mi ò yé ń tó, inú ewu ńlá la wà sẹ́. Ẹ dákun, ẹ̀mí tèmi náà sì dé.
Tó bá ń ní.
Ẹ má jẹ́ n lọ bàbá, ẹ jẹ́ n dúró tì í.
Tó bá rí bẹ́ẹ̀, kò séwu lóko àfi gìrì àparò. Tó bá jẹ́ pé bó o ṣe fẹ́ nu, kò sí wàhálà, ó wà ní ààyè pẹ̀lú mi fún bí ọjọ́ mélòó kan. Mo sì sọ ọ́ dọkùnrin. Mo sì mọ̀ pé ó yìn mí láwo. Wo fọkànbalẹ̀, jẹ́ n pọ̀rẹ́ rẹ wá fún ọ kó wá dáná fún ọ. Àyìnkẹ́.
Ẹ ṣé bàbá.
Dákun bá ń gbóúnjẹ kaná fàlejò rẹ o.
Ẹ ṣé bàbá o.
Ẹ̀yin Alákìjà.
Ọ̀tún ọkùnrin lọ ké sí.
Ǹjẹ́ mọ̀ wípé mo ti ṣe ìwádìí mi dáadáa nípa àwọn ọmọ tí wọ́n wá kó láàrin? Nígbà mo ṣe ìwádìí mi dáadáa nú àbá, mo rí wípé olórí burúkú tèmi rẹ̀ jọ ń duyè, ọmọ rẹ̀ olówó ká ọmọ láàrin yìí o.
Olówó ká ọmọ lákàtà mi.
Bẹ́ẹ̀ ni.
Bó ló ṣe rìn?
Olóyè tó ń pè mí léèrè, báwọn ọmọ rẹ̀ lọ́yẹ kọ́ fi léèrè, àbáwọn ọmọ kan fi sọ, àwọn kan fi sọ́bẹ̀ ni.
Ọ̀tún, ẹni tó bá wá da fánù láìkó.
Kí lọ́rùn wá ṣe sí báyìí?
N tá a ṣe sí ni pé ń ran gbogbo àwọn ọmọ mi wọnú ìlú lọ. Wọ́n bá ń wá ọmọ náà wá nísìn nísìn.
Ọmọ ìwo àní ègbélé.
Bó ló ṣe wá mọ̀nà dá àdúgbò mi bì?
Mi ò mọ o, kì í gbélé. Ẹ̀kọ̀ọ̀kan náà ni máa ń wálé, kò tiẹ̀ lé sílùú gan báyìí. Ẹ̀kọ̀ọ̀kan tí máa ń wá, ìwé pé ẹ̀kan tó wá wálé ló wá ló sojú rẹ̀.
Wọ́n á la lè ṣe sí báyìí. Bàbá rẹ̀ ńkọ́?
Bàbá rẹ̀ wo?
Wọ́n lọ gbé bàbá rẹ̀ wá fún mi.
Bàbá rẹ̀ wo? Inú túbú ló wà, baálẹ̀ ti pé wọ́n lọ tì mọ́nú túbú. Inú túbú ló wà báyìí.
Kò sí tó kè mí. Àti inú túbú àti gbogbo àwọn tí mẹ́nu túbú wọn máa kó gbogbo wọn bọ̀ láàyè fún mi. Ẹ tó bá dé lọ́wọ́ pa gbogbo wọn dànù.
Òótọ́ ni o. Ẹ àmọ́ tá a bá wá tún wá mú kóònù túbú tá a gbé wá bì náà, ta ni ó fowó gbà lọ́wọ́ wa?
Ọ̀tún, ìwọ lọ tó ń sọ báyìí bí ìrẹ́ ni fowó gbà máa sì sáta.
Òótọ́ ni o, òótọ́ ni o. Ẹ̀yin bọ̀ wá ní báyìí. Ẹ àjẹ́ pé mọ́ wàá jí ó pẹ́, mọ́ wàá jó kékeré lówó tèmi gbà, mọ́ jẹ́ ó pẹ́ o. Ẹ̀kọ́ ètò sọ́fà àwọn ọmọ rẹ kí wọ́n lọ.
Ẹni tó bá ti pẹ́ kò tún yá, ẹni tó bá ti yá kò pẹ́ mọ́. Ó yá ẹ̀yin ọmọ mi o, ó yá ẹ wọnú ìlú wọn lọ. Inú gbogbo bí inú túbú tẹ́lẹ̀ ti bàbá ọmọ mọ́, ẹ lọ kó gbogbo àwọn tẹ́ bá bá inú túbú wá. Gbogbo pátá ẹ tó bá dín lọ ẹ wọ́n dànù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Àkànbí o.
Bàbá.
Ibi awíládé yìí o. Sórí bí gbogbo inú igbó yìí bó ṣe tó, ìkápá èmi kìíní ló wà. Èmi lálákòóso rẹ̀ yàn áyín ni mo ti máa ń kọ́ ni bá a ti ṣe ń mẹkẹ, bá a ti ṣe ń kọ́ jàkadì àárín mo ti máa ń kọ́ yàn. Àbí bẹ́ẹ̀ kọ́ ọmọ mi?
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ṣùgbọ́n Àkànbí, a kì í fẹsẹ̀ kan bọnú omi ká máa kígbe òtútù o. Ǹjẹ́ o ṣetán láti kọ́ sí ogun yìí?
Mo ṣetán bàbá.
O ṣetán láti kọ́ sí ìjàkadì yìí?
Mo ṣetán bàbá.
A kì í fẹsẹ̀ kan bodò ká máa kígbe òtútù o. Àkànbí, ṣó o ṣetán?
Mo ṣetán, tí wọ́n bá ṣetán. Ní tán ìwà bàbá, mo ṣetán.
Bó bá rí bẹ́ẹ̀, wọ́n fi àwọn àṣírí kan hàn ọ́ nínú iṣẹ́ ogun jíjà yìí. Sórí
Ọ̀nà bá fẹ́ dí gágá lójú ogun fẹ́ le. Àwọn àṣírí kan bẹ tí fi sí ọ lọ́wọ́. Ọrùn ọwọ́ rẹ ni wọ́n sin sí. Tí o bá fi lè fi ọwọ́ rẹ gbáàyàn tinútinú tó o tí nǹkan bí ọ̀nù tagbára tagbára tó o fi gbáàyàn, onítọ̀hún ó lulẹ̀ yóò sì kú. Àkànbí.
Bàbá.
Àmọ́ sódò lójú kó o ṣetán láti.
Ó dá mi lójú.
Kódà tó bá rí bẹ́ẹ̀, Àkànbí.
Bàbá.
Tá a bá ti débi iṣẹ́ ṣíṣe là á ṣe.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àkànbí o.
Bàbá.
Wogi tó ń wò níwájú mi. Ọ wá ṣẹ́ orí mọ́ lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún. Láì dúró ni o. Ẹ̀ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún lọ́ọ̀là orí mọ́ tó o bá ti ṣe. Kò sí nǹkan kò ti bẹ̀rẹ̀ sí ogun kíkọ́ lọ́dọ̀ mi nù o. Àìlèṣe èrè Àkànbí. Ìbáṣepọ̀ èmi àti ò lè wọ̀ o.
Bàbá. Màá ṣẹ́rí mọ́ igi lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún.
Lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún lọ́ọ́ ṣẹ́rí mọ́ o. Ení, èjì, ẹ̀ta, tẹ́ ẹ dórí 15 láì dúró.
Lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ dákun, ìní lè ṣe.
O lè ṣe.
Ìní lè ṣe.
Kí mo gbọ́ tó sọ, o lè ṣe.
Ìní lè ṣe.
Tó bá rí bẹ́ẹ̀, Àyìnkẹ́.
Ó bá mi.
Sọ fàlejò rẹ kó lọ lé báyìí, kó lọ kó gbogbo ẹrù rẹ̀ kó máa lọ.
Ẹ ṣe tí bàbá mi ní ẹ ṣe o. Ẹ ṣe tí bàbá mi ní ẹ ṣe o. Ẹ̀yin náà mọ̀ náà ti ń jó lábẹ́ aṣọ. Ẹ ṣe tí bàbá mi ní ẹ ṣe o.
Kó máa lọ. Ìbáṣepọ̀ èmi àti ẹ̀ kò lè rọgbọ́n o.
Bàbá, ẹ dákun, bàbá, ẹ dákun, ọ̀dà, bàbá, ẹ dákun.
Kí ló dé?
Bàbá, ẹ dákun, ẹ ṣàánú mi.
Ó ṣe.
Mo gbìyànjú.
Bẹ̀rẹ̀ kí n máa wọ̀ ọ́.
Ibi líle là ń bọ́ ọmọkùnrin.
Èmi. Ẹ káre, ẹ káre, ẹ tí ń dọkùnrin nù. Ẹgbẹ́ Àkànbí, ẹgbẹ́ Àkànbí, ẹgbẹ́ Àkànbí, bàbá mi.
Ọ̀lẹ́ jagun atógun àtògùn méjèèjì ní ńlá ni lóògùn.
Àkànbí. Ẹ̀dẹ́lẹ̀, ẹ̀dẹ́, ẹ ti dọkùnrin nù, ẹ̀dẹ́.
Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Yéé! Ẹ gbà mí o! Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Yéé! Yéé! Ẹ gbà mí o!
Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sánlẹ̀, ọkọ yọké yọkọlú yọkọlú.
Èmi mo tiẹ̀ ń dúró sí lẹ́gbẹ̀ẹ́ lórí yìí. Ọkọ̀ jẹ́ mi ń wá sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mi.
Olùsùbára kíọ́kíọ́.
Inú mọ̀ ẹ̀jẹ̀ mọ́ lù pa.
Kábíyèsí, káró lè bàbá, káró lè o.
Àbẹ́ẹ̀ rí mi, ẹ̀yin agbójú òkun lé. Mo jẹ́ ní agbára.
Èyí kan
Ẹ bí mo wí fún yín, mo láì aláìdá ni kíní burúkú yìí. Kò tọ́ sẹ́ni tó yẹ kó wà nù ààfin.
Ilẹ̀kẹ̀ ọrùn ẹ̀ ń kọ́.
A ti gbà bàbá, mo ti gba ogun ẹ̀ bàbá, mo ti gbà á.
Kí mo lè fi dá, kí mo lè ṣe fún.
Baálẹ̀, ẹ tún rò pé kí la lè ṣe lẹ́yìn ká lọ bẹ́ẹ̀rì rẹ̀ sógun. Kódà mo ti sọ fáwọn dògárì, wọ́n ti wà nídìí ògùn, àwọn ó sọ orí rẹ̀ kalẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ baálẹ̀.
Kò sí ṣe, kò sáì ṣe. Ẹ gbọ́ pé lọ ẹ kọ́ gé apá rẹ̀ gan ni ẹ kọ́kọ́ gé ní.
Ẹ ṣeun bàbá.
Apá rẹ̀ ẹ kọ́ gé apá yẹn kẹ́ tó bẹ́ orí rẹ̀.
Ẹ jẹ́ ǹdẹ́ ǹdẹ́ lẹ̀ ǹdẹ́ ǹdẹ́ lẹ̀ Ǹdẹ́.
Ìwọ kan burúkú. Mo máa lù pa, máa lù pa.
Bàbá o!
Àkànbí o!
Bàbá o!
Àkànbí o!
Bàbá o!
Tá a bá débi iṣẹ́ wọn ní ṣíṣe láṣẹ. Àkànbí, ibi awíládé kò sí ṣíṣe mọ́. Àkànbí, mo ní ilẹ̀ pẹ̀pẹ̀. Kẹ̀lẹ́ ìlóso ìbẹ̀rẹ̀. Ó dábàá Àkànbí. Àkànbí, ọwọ́ ọ̀tún ẹ níwájú. Òsì kó tẹ̀lé. Tọ̀tún tòsì kó wọlé.
Tọ̀tún tòsì síwájú. Àkànbí o, ọmọ akíní ò gbọ́dọ̀ sójò. Mo ní o fọ̀ tó wọlé kó sì kó tẹ̀lé, àmọ́ tìdí síta ni Àkànbí. Mo ní kínú rẹ kó tàyà rẹ sáńdí. Àkànbí àtijọ́ ọmọkùnrin ò rọrùn, àtogun àtògùn méjèèjì nílà nílò ògùn. Àkànbí, tọ̀tún àtòsì rẹ lókè, tọ̀tún tòsì kó wálẹ̀. Àkànbí, ó ti dọmọkú tí kò lè pa. Àkànbí, mo lọ́ọ́ dọmọ àrùn táwọn ò rí ti fi ṣe nǹkan kan. Ìwọ lọmọ kíni ọmọ kú tí kò lè pàṣẹ, àní ìwọ lọmọ àrùn táwọn ò fi ṣe nǹkan kan. Tọ̀tún tòsì lókè. Àkànbí, ilẹ̀, tọ̀tún tòsì níwájú. Àkànbí o, Àkànbí o.
Bàbá o.
Mo ní ọ máa dìde kẹ̀lẹ́ kẹ̀lẹ́, máa dìde kẹ̀lẹ́ kẹ̀lẹ́. Àkànbí, mo lọ́tún rẹ níwájú. Àkànbí o.
Ẹ̀lẹ́ ní àyín o.
Tánú.
Ẹ̀lẹ́ o, bàbá o. Àròlé o.
Tani ọ́?
Bàbá o.
Bọ́ọ̀lù ti rìn, èé ti ṣe, bọ́ọ̀lù ṣẹṣẹ tó fi dé àyín.
Kí ló dé?
Bàbá, àṣọ ọlọ́yà mo ti ń bọ̀.
Àkànbí, ìlú ọlọ́yà ìlú yín kọ́ inú ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bọ́ọ̀lù ti ṣe lọ́níyàn níyàn ìlú àwọn Àkànbí títí dé àyín. Kí ló fẹ́? Ta ló béèrè?
Bàbá, mo mọ̀ pé nínú ni Àkànbí ń gbé. Ṣùgbọ́n ọmọ yẹn obìnrin ló jẹ́ kó yé mi pé ìyá yín ilẹ̀ wà.
A béèrè sínà. Kí a wá lọ wá débi bí.
Bàbá, inú oko mọ̀ nílùú wa lọ́jọ́ mẹ́ta sẹ́yìn ni àwọn ajínigbé lẹ́wọ̀n Olùwà. Wọ́n sì dáná tó lọ ó dé bàbá Àkànbí.
Àkànbí, Àkànbí, farabalẹ̀ Àkànbí. Àkànbí, mo ní ọ farabalẹ̀. Ló jẹ́ Àkànbí, padà wá mi. Àkànbí o, Àkànbí o.
Bàbá o.
Àkànbí o.
Bàbá o.
Àkànbí o.
Bàbá o.
Ọmọ ẹ̀rù ni ọ́, ò gbọ́dọ̀ bẹ̀rù. Ìwé sọmọjò, ọmọ àlèyàn ní òrìnú tí ò ní bí tòótọ́. Akọni ní ọ lójú ogun. Bó ti sí sọ́ọ̀dọ̀ ọkùnrin. Lóòótọ́, alimọ́ ti parí gbogbo tó yẹ ká parí. Ṣùgbọ́n Àkànbí, níbi abàdé yìí, mo ti sọ fún ọ pé ò ní ìṣòro kankan mọ́. Níbi ọ̀rọ̀ wá dé yìí o, ogun ti yánu o.
Ó ti yá.
Iwájú ò ṣe é lọ mọ́, bẹ́ẹ̀ ni ò ṣe é padà sí.
Bẹ́ẹ̀ ni bàbá.
A máa lọ sójú ogun ní tàràrà tàràrà. A lọ ja ìjà kíni, a lọ gbàrà wálẹ̀ lọ́wọ́ àwọn agbénipa. Mo ti fi ń dán ọ lójú o pé tí bàbá rẹ ọba ti kú ká tó dán, á gba bàbá rẹ lẹ̀. Kódà gbogbo àwọn aráàlú rẹ látò gbà lẹ̀ pàpà. Wọ́n sì tẹ̀lé ọdọ, wọ́n tẹ̀lé ọdọ, wọn ò ní jójú tí o. Tó bá ṣe wẹ̀yìn báyìí, èmi ló mọ̀ rí. Arákùnrin.
Bàbá o.
Mo kí ọ kú oríire.
Bàbá o.
Ó mọ̀ mọ̀ rìn tiẹ̀.
Bàbá.
Ọ̀rẹ́ ló ṣe o. Àwa sì rẹ́, a kì í fi bí sún olóore. Lẹ́yìn tó ṣe yìí, ọjọ́ ẹ̀san rẹ o.
Ẹ ṣé bàbá o.
Tó bá ti di lọ́rùn lónìí, kó wá pàdé mi ní àyìn. Wọ́n ṣe orí bàǹtàbàǹtà fọ́ sọ́mọ jẹ títí ayé tó ní gbàgbé.
Ẹ ṣé bàbá o.
Kẹlẹ́dàá rẹ kó ríire. Arákùnrin, má ṣàfihàn, ó dìgbà. Lọ́rùn lónìí kó pàdé mi bí.
Ẹ ṣé bàbá o.
Àkànbí o.
Bàbá o.
Àkànbí o.
Bàbá.
Èmi mọ̀ ni. Mi agbádá lábẹ́ tí kàkà kẹ́ mi àfúfú lẹ̀lẹ̀ tí dẹ́gbẹ́ ọkọ̀ sì bá láti bọ́lú èmi lẹ̀rù jẹ̀jẹ̀ tí dọ́mọdé tàgbà náà mú. Iná ni mí. Wọ́n ẹsẹ̀ ni à ń kọlù. Oòrùn ni mí. Wọ́n ẹsẹ̀ ni àbínú wò. Odò ni mí. Wọ́n ẹsẹ̀ ni àbínú kọlù. Àkànbí, mo ní ọfọ kan rẹ balẹ̀. Sọ́rí, níbi ọ̀rọ̀ gbẹ́dọ̀ yìí, èmi gangan fúnra lára mi. Wọ́n tẹ̀lé ọ lọ sójú ogun. Á sì ja ogun ìlàjà borí ni. Á ja ogun yìí lájà ṣe kí ni?
Àjàborí.
Ọjàgun àbọ̀ ọ̀jagun.
Mo ṣe tán, màá jagun.
Ṣùgbọ́n kíní kan ní wá ń kọ mí lóminú Àkànbí. Àkànbí, bó o láti mọ inú igbó tí wọ́n gbé bàbá rẹ lọ.
Àwọn ajínigbé ni o. Nínú ìlú yìí náà, táwọn iṣẹ́ láabi báyìí sì tó kù ní ìlú yìí. Ajínigbé nílùú bàbá mi. Ìmàlẹ̀ fi ọ̀nà bí òsì ṣe é gbà.
Bàbá Àkànbí.
Ẹ fọkàn balẹ̀.
Lóòótọ́.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ọmọ bẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ dé.
Ọmọ aláṣẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Òwò ti dé.
Ọmọ aláṣẹ là.
Ọmọ ṣíṣe làwa tí ò gbọ́dọ̀ mọ́ rojú. Àìṣe tí wọ́n gbọ́dọ̀ mọ́ bẹ̀bẹ̀. Iwájú ọ̀wá ṣe lọ mọ́ báyìí o. Bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ ṣe kí ni?
Kò ṣeé padà sí.
Àkànbí. Ojú ogun ti yá. Tó o bá ti wẹ̀yìn báyìí mi ló mọ̀ rí. Fọ́kànrẹ́ balẹ̀, á jagun lájà borí ni o. Àkànbí.
Bàbá.
Ó jagun àbó ó jagun?
Màá jagun.
Ó gba bàbá rẹ̀ lẹ̀ àbó ní gba bàbá rẹ̀ lẹ̀?
Màá gba bàbá mi lẹ̀.
Ó gbàlú rẹ̀ lẹ̀ lọ́wọ́ ajínigbé àbó ní Tó bá dogun kó dogun.
Màá gba ìlú mi lẹ̀. Tó bá dìjà kó dìjà.
Tó bá lè dogun kó dogun.
Tó bá dìjà kó dìjà.
Alákìjà, bàbàdà, bàbàdà, bàbàdà.
Kí ló dé tó ń pariwo?
Mo bá ní ìlú kọjá nísìn tí mo ṣe lọ láàrin ìlú báyìí, mo bá rí olóyè ọ̀tún tí ẹ mú lọ, mo fẹ́ lọ bẹ́rí ẹ̀ sógun.
Olóyè wo?
Olóyè ọ̀tún kan náà tí ń sagbóde gbà fún wa. Baálẹ̀ àtàwọn olóyè yòókù àtàwọn aráàlú wọ́n ti fẹ́ lọ bẹ́rí olóyè ọ̀tún sógun.
Níbo? Ìwọ ó yẹ ìgbàna lù ń lọ báyìí báyìí. Àtẹ̀tẹ̀ bàbá àtọmọdé àtàgbà ẹ máa kú àbọ̀. Ètè bá lè pẹ́ pẹ́ wọ́n dànù. Ó yẹ ìwọ ó yẹ lọ sẹ́nu bodè kẹ́ lọ dúró bẹ́ẹ̀. Tó èsì máa kọjá ìwọ̀n. Àsìkò ti tó bẹ́ẹ̀ tí wọ́n jẹ̀ lónú.
Ẹ kúnlẹ̀.
Bàbá, ẹ dákun.
Èmi ti ṣe yín.
Ẹ̀yin kiri burúkú ẹ̀ ń tí sagbóde gbà fún alẹ́ fẹ́ lọ pa.
Ẹ
Bàbá, kí ni a ṣe fún wọn? Ẹ jẹ́ máa kú ọ lọ́sọ̀dọ̀ Alákìjà.
Níbo?
Ẹ lọ pọ́n mọ́bẹ̀.
Alákìjà kẹ̀, àwọn eléyìí ò tọ́ ẹ tá a lè máa kọ́ lọ́wọ́ bàbá.
Àbí?
Àwọn sì rè.
Ó yá ọmọ pọ́n. Pọ́n.
Bàbá.
Àkàbí.
Bàbá.
Àkàbí o.
Igbó wọn la dé yìí.
Ó dá lójú, Àkàbí.
Bẹ́ẹ̀ ni, ibùbá wọn la wà yìí.
Àkàbí, ó dá lójú.
Ó dá mi lójú.
Tó bá rí bí, Àkàbí, fara balẹ̀ o, kó o sì fọkàn balẹ̀. Àkàbí, gbà báyìí lọ.
Báyìí.
Gbà báyìí.
Bàbá.
Fọkàn balẹ̀, kò séwu. Ọ̀pọ̀ Àkàbí.
Bàbá.
Kò séwu. Èmi náà mọ̀ rí lẹ́yìn ẹ.
Ọrùn ọwọ́ rẹ ni wọ́n sin sí. Tí o bá fi lè fi ọwọ́ rẹ gbáàyàn tinútinú tó o tí nǹkan bí ọ̀nù tagbára tagbára tó o fi gbáàyàn, onítọ̀hún ó lulẹ̀, yóò sì kú.
Ìwọ lórí burúkú yìí, ìwọ lórí olè yìí, ọ̀yá jáde! Ìwọ apamọ́lẹ́kúnjayé, jáde! Ibikíbi tó o bá wà, mo ní kó jáde. Wò ó, wòkè kó owó lẹ̀, òní lọ ráyé mọ́, òní lọ jáde láyé.
Ó jù bẹ́ẹ̀ lọ, àbọ̀ òkú ńlé.
Wá o, èmi Àkànbí, ẹni tó bá fojú àná wò kú, ẹbọra bá lásọ.
Níwọ náà.
Èmi.
Àkànbí o.
Bàbá.
Àkànbí o.
Bàbá.
Níbo láwọn àmọ́ ìtẹ̀wá di bàbá rẹ wá?
Ibùba wọn náà la wà yìí.
Ó dé olójú Àkànbí, ó wí bẹ́ẹ̀ náà.
Dá mi lójú.
Ó wí bẹ́ẹ̀ náà. Gbọ́dà. Àkànbí, ó mọ̀ pé àwárí lóbìnrin máa ń wá nǹkan oṣù rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wípé wá nǹkan ọbẹ̀ láwárí. Àkànbí, àìsí ṣe jẹ́sẹ̀ ni. Àárí àjámọ̀ lọ.
Bàbá.
Àkànbí. Ogun àjàyè.
Bàbá.
Àkànbí.
Bàbá.
Ọlọ́run lórí síbẹ̀ ni kí mo ti kú lẹ́ẹ̀kan, wọn láwọn pa mí. Oore.
Alákọ̀ọ́rí. Ó ti kú.
Wọ́n ti kú. Àkànbí.
Bàbá.
Ọmọ àlè rẹ̀ mọ̀ ń pirọ̀rọ̀ bí ẹni pé òun kú. Àkànbí, ó ti kú àbí ó ti kú?
Ó ti kú.
Ó ti kú. Dákun bá ń fún lákàsù ẹ̀bà kan kí n lè mọ̀ bó ti kú bí ó ti kú o. Ó ti kú. Mo rò pé olóò ti kú ni. Àpirọ̀rọ̀ ni ọ́. Ṣé bó ṣe bí kò ti kú ni? Wá wọlé ayé ara rẹ̀.
Mo ti yá yàrá mi.
Ní 20 ọdún kí ni máa ń ṣe?
Ní máa ń ṣe iná.
Ní máa ń ṣe kí ni? Ní máa ń ṣe iná. Àní kí ni máa ń ṣe? Daràn ni ọ́. O torí n tó jẹ, o torí n tó jẹ, o torí n tó fẹ́ dà, àfi ayé lásán. O mú gbogbo ìlú rẹ, o tà sọ́wọ́ àwọn amòòkùnsìkà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí owó.
Torí owó.
Torí owó.
Torí owó.
Torí owó.
Torí owó.
Wá wọlé ayé ara rẹ, ó ń dà lónìí. Gbogbo n tó kó jọ, ó ń dà lónìí.
Lónìí.
Wọ́kẹ̀ kó wọlé. Òní lórílẹ̀ ayé mọ́ o.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Kí ni ẹ dákun? Mo ní ayé Àkànbí o. Ìwọ tó ń pààyàn tó ń múdà tó ń sagbódegbà fáwọn apààyàn ajínigbé, ọ̀fẹ́ kú. Ọdọ lójú pé ọ̀fẹ́ kú. Àkànbí olóhùn ọ̀fẹ́ kú. Ó sì mọ̀ pé àwọ̀ ebi bí sún olóore. Tọ́ba ìtẹ̀lẹ̀ sórí ẹjọ́ kẹ́yìn fún wa. Wọn ò ní pa o. Ọdọ lójú. Dákun. Ibo ni bàbá Àkànbí? Ibo lẹ gbé pamọ́ sí?
Wọ́n jẹ́wọ́, wọ́n jẹ́wọ́ pé Wọ́n jẹ́wọ́.
Wọ́n jẹ́wọ́. Jẹ́wọ́.
Sẹ́ni ẹ bá ti ń lọ báyìí. Ẹ wo bí ìjọba ṣẹ̀ṣẹ̀ pọ̀ sí. Ẹ wo aṣọ wọn lẹ́wọ́ lẹ́kan, aṣọ wọn lẹ́wọ́ lẹ́kan, aṣọ wọn nù.
Ọ̀kárì láì. Ọ̀kárì láì.
Ẹ ṣeun.
Àkànbí.
Ẹ ṣeun.
Àkànbí.
Ẹ ṣeun.
Mo sọ fún ọ pé tí bàbá rí ọba ti kú, táì wọnú ìlú yìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí mo láṣẹ mo lágbà bàbá rẹ lẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Àkànbí, wọ́n wí nǹkan mọ́ rí bẹ́ẹ̀. Sọ bá rí wọn tiẹ̀. Amòkùnṣèkà ní ọ̀.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Ṣùgbọ́n torí pé o wá ṣe oore ọjọ́ kan fún wa, àdọ̀sí. Tún ní rọ́jú ṣàánú Àkànbí, orí ọjọ́ kan ló ṣe á. Táwa náà bá wò pé gbogbo aburú títí ṣe látijọ́ tòní tó ṣe àìbá fi rí bàbá rẹ̀ gbà á lẹ̀ yá fi lé ọmọ lọ. Ṣùgbọ́n arákùnrin kódà ó.
Kódà.
Ọ̀fẹ́ dà lé ayé ibo lọ bá dé. Ṣùgbọ́n mo sọ lẹ́ẹ̀kan, mo ní owó òkè pé kó o wọlé ò ní lọ sí. Àtùkùtùkù ẹ lọ́nà ọ̀run ìwọ bò ó. Ilẹ̀ àtùkùtùkù ẹ lọ́nà ọ̀run. Àkànbí ó kú oríire bàbá rẹ.
Kíjà bàbàdà bàbàdà bàbàdà.
Kí ló dé tó ń pariwo?
Mo bá ní ìlú kọjá nísìn. Mo rí olóyè ọ̀tún tí wọ́n mú lọ́ọ̀dí ogun náà lọ fẹ́ lọ bẹ́ orí rẹ̀ sógun ni o.
Àwọn wo?
Olóyè ọ̀tún tí gbàbọ̀dé fún wa, baálẹ̀ àtàwọn olóyè yòókù.
Irọ́ kí gbàbọ̀dé fún wa kọ́.
Tí sàgbọ́dẹ̀ gbà fún wa.
Ok.
Agbódegbà fún wa. Kì í ṣe gbàbọ̀dé fún.
Okay.
Oya, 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 go ahead.
Okay. Action.
Baálẹ̀ ọ̀hún, baálẹ̀ ọ̀hún.
Ẹbẹ̀ látòrí olóyè ọ̀tún sàgbọ́dẹ̀ gbà fún wa. Ẹbẹ̀ látòrí ẹ kí wọn pé olóyè wo? Ẹ máa sọ pé olóyè ọ̀tún tí gbàbọ̀dẹ̀ fún wa. Action.
Olóyè wo?
Olóyè ọ̀tún tí ń sagbódegbà fún wa.
Ó yá,
Wọ́n ní fẹ́ lọ bẹ́ẹ̀
Voice ti wọlé.
Ẹ tún látòrí yín. Action.
Olóyè wo?
Olóyè ọ̀tún kan náà tí ń sagbódegbà fún wa.
Again. Wọ́n tàbí jẹ́ wà ti ṣe action.
Ẹ farabalẹ̀ fún 1 second.
Bàbá, wọ́n lọ láàrin ìlú. Àwọn baálẹ̀ àtàwọn olóyè wọ́n ti fẹ́ lọ bẹ́rí ọ̀tún sógun.
Ọ̀tún èwo?
Ọ̀tún kan náà tí wọ́n gbàbọ̀dé fún wa.
Tí máa ń ṣàgbọ́dẹ̀ gbà fún wa.
Wàhálà méjì mo jẹ.
Orí ẹ pé.
Bí líle là bọ́ ọmọkùnrin.
Rárá o, ẹ kọ̀ọ̀kan di náà ẹ sọ pé ẹ ní.
Ṣé ẹ ti múra pé fẹ́ kú tẹ́lẹ̀ ni?
Agbára mi ò gbé, agbára mi ò gbé.
Ẹ̀yin wọ́n dá òtún kú ni.
Sọ́kọ́ àlejò rẹ̀ kọ́ kẹ́rù rẹ̀ kó fi lé mi.
Ẹ̀yin wà fọ́ ẹ̀yìn.
Rolling action.
Bàbá, màá ṣe rí mọ́.
Bọ̀dá Àkànbí, Bọ̀dá Àkànbí, Bọ̀dá Àkànbí.
Bọ̀dá Àkànbí bò.
Ṣé Àkànbí ni wàá pè é?
Àmójú lọ mo nírun kan.
Ẹ̀gbọ́n Àkànbí lèmi ẹ̀.
Ẹ̀gbọ́n tẹ́gbọ̀n ni tẹ́ẹ̀jù mí lọ ni.
Èmi tẹ̀mí ń kawọ́ tẹ́lẹ̀ gan. Mi ò mọ̀ pé mẹ́rin ló ti stop. Ẹ̀lẹ́ tó mo ṣe fẹ́ ṣe ni pé tí mo fẹ́ ṣe ni pé èmi ṣe fẹ́ kán gbá ẹyọ kan gbà sí i ẹ̀mí pan rẹ̀ kú o tó kí n pan rẹ̀ padà wá báyìí kẹ́ gbá ẹyọ kan sí kẹ́ wá ṣubú ni.
Olóòlè máa dọ́gbọ̀. Yọ tá ìpẹ̀ tó jẹ́ pé 15 ọwọ́ kan tá ìpẹ̀ tó jẹ́.
Ajá ìjà.
Wọ́n ní a máa fa 15 lọ́wọ́.
Ó yá o, ó yá padà sí tẹ́tí wá.
Padà síbi tó wà.
Ẹ̀ kárí kárí.
So tó bá ti yípo yẹn tó bá ti dé ìgbà padà.
So ẹ̀yin ẹjọ́ yẹn pé ẹjọ́ yẹn pé ti bèrè.
Ọ̀ya ọ̀ya ọkọ rí àti káfí mú tẹ́yẹ fẹ́ yá mi. One two.
Ọ̀rọ̀ yìí bàbá wọn.